Àpènà, ikú kì í jọ sí, àrùn kì í jèédú. Àwọn ìyá mi òṣùrùgà, àwọn èjò owó olóòórùn gọ̀. Àpènà, báwo ló ti jẹ́?
Baálé ọkọ ìlú, òró ni mo rù ú, ìbú ni mo fẹ́ sọ̀kalẹ̀ yìí. Ọ ti ṣèkà, ọ ti ṣèkà, a ti dóró, àwa ìwà rẹ̀fà, a ti gbéṣù múlẹ̀.
Ṣe láṣeyọrí.
Bẹ́ẹ̀ àṣẹ ìyẹn ni ẹ fi rí wa tí a fi lọ sọ́dọ̀ ìjọba. Ṣùgbọ́n nísìnyí tí ìjọba dẹ̀ ti fún wa ní àṣẹ ní agbára yín tán ni pé a lè ṣe nǹkan tí àwa fẹ́ ṣe nílùú.
Ẹ ọ̀rọ̀ tiẹ̀ ti yanjú. Bọ́rọ̀ ò bá rí báyìí kò ní í tó bàbá já ìrẹ́. Ẹ gbórin táwọn baba ńlá wa kọ́ ń gbà yé wọn. Wọ́n á pé ṣéèké o, ṣéèké o bèlè, èèyàn bọ̀ ní lára ọjà sọ̀lọ̀.
Ọjọ́ akébáwò ló ṣe débi. Àwa bẹ́ẹ̀ bí láti ọ̀tà tẹ̀ ti débi gan àròkọ ti yí lérí ni. Wèrè làwa máa ń pè ọ́.
Bọ̀dà, ṣe bí lẹ́rọ ara bíi tiyín ni mí, orí mi ò yí. Bọ̀dà, mo ẹ wòrán mi, mo lẹ́bí, mo léèyàn, mo lára, ọmọ níbi níran ni mí.
Wèrè owó pé mi tó wà yí lórí pé ṣe ọlọ́run ẹbẹ̀ ni ìwó. Ibi ìjọ Lẹ́kí tí bá fẹ́ pè tán gan fún ẹ bó ṣe wà yí gan sẹ̀mí prince lọ wà.
Mo ti gbọ́ prison lẹ́pẹ́ bí ẹ mú wa ní prison, mo ti gbọ́. Kí lórí tẹ́ ẹ lè ṣe fún mi tó lè jẹ́ orí ọ̀fẹ́ tẹ́ ẹ lè ṣe fún mi tí mo lè rí gbà látọ̀dọ̀ yín tí mo lè fi kúrò níbi ẹ̀jọ̀?
Ètò àwò
Ẹ rí dájú wípé gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ ọbẹ̀ yẹn ni kí ẹ yà sí mímọ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ẹ máa gbàdúrà. Èmi àti Sista Rachel àwa gbà báyìí. Ṣe gbọ́? Olúwa ràn wá lọ́wọ́. Ó yá, àpàdé.
Olùṣègùn ní bàbá.